Okay, let's go, every department, let's go.
Daddy, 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 daddy,
Get closer to your daddy.
Wọ́n lè ṣe báyìí, wọ́n lè ṣe wíìkì mú látàárọ̀. Bàbá ti dára fún ọ̀dà ṣe máa ń dé.
Mentor.
Ọpẹ́. Ẹ ti wà ókè báyìí.
Ah! Ó sọ̀rọ̀ ní ẹ bá kó bẹ̀ tọ́wọ́ tó bá ṣe ní gbèsè. Ó dẹ̀ mú tó lọ, ó dẹ̀ mú kú ọbẹ̀. That's my girl. I'm so happy I have you. Àwọn dẹ̀ bẹ̀rẹ̀ romance mọ̀ ọ́ lọ́dẹ̀ rẹ̀ yìí lọ. So, wọ́n á ṣe yẹn. Straight take ní táwọn àbúrò yẹn.
Mo ti rò ó lórí lára.
Ó yá.
Ọbẹ̀ kí Flaky feel somehow. You notice pé tó bá kọjú sí sọ̀rọ̀ ká tiẹ̀ lè wà bẹ́ẹ̀ kó lè jẹ́ kind of.
Ẹ nà ó máa ẹ̀ wọ́n fi sọ̀rọ̀.
Are you fine? Yeah, I'm alright. A lè wà wọ́n mọ̀ ẹ́ lọ, kind of.
Ó ní let go, let go, let go, let go, let go, let go, let go. Ẹ lẹ̀. Inú ilé lẹ̀.
Káàkiri wá tó ogun sọ̀rọ̀ náà yìí kàbọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tó kọ́ mọ́ wọn. Àwọn òyìnbó ní mental health. Ó lè ní pé òun fẹ́ máa rí ọkọ yẹn mọ́. Nǹkan tó dẹ̀ lè máa fa àwọn ọkọ every time nìyẹn ọmọ yẹn. Àní kẹ́ẹ̀kan dẹ̀ bọ́ síta láàárọ̀ Monday. Ó dẹ̀ pa 11.
What?
Ọlá ó pa 11 people. Wọ́n ní kí ni ìdí ó lóun hate Monday. Wọ́n sọ fún ẹnì kan pé wọ́n dàbí pé mo exaggerate má sọ̀rọ̀ mẹ́rin. Ó lóun I hate Monday. Ó dẹ̀ pa 11.
What?
Abba.